Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Nǹkan márùn-ún tí Àtìkù ní òun yóò ṣe nìyí tóun bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar ti ní ohun tó kàn báyìí ní ìpolongo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Abubakar sọ èyí lásìkò tó ń kéde gómìnà ìpínlẹ̀ Delta Ifeanyi Okowa gẹ́gẹ́ bíi ẹni tí yóò díje dupò igbákejì ààrẹ Nàìjíríà nínú ìdìbò ọdún tó ń bọ̀. Àtìkù ní àwọn nǹkan márùn-ún tó ṣe pàtàkì sí òun tí òun fẹ́ẹ́ tẹra mọ́ tí òun bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní: Dídá ìṣọ̀kan Nàìjíríà padà. Àtíkù Abubakar ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí fi hàn pé kò sí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan láàrin àwọn ẹ̀yà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí òun yóò gbé ni láti rí i pé ìṣọ̀kan padà láàrin àwọn èèyàn fún ìlọsíwájú orílẹ̀-èdè. Dídá àlàáfíà padà. Àtìkù ní ọ̀kan gbòógì nínú ìdojúkọ tí Nàìjíríà ń kojú lọ́wọ́ ní àìsí ààbò tó péye. Ó ní òun yóò fòpin sí ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram, ISWAP, àwọn ajínigbé àti gbogbo àwọn ọ̀daràn ní Nàìjíríà. Dídá ètò ọrọ̀ ajé tó gbòòrò padà. Títí di àsìkò yìí, àwọn onímọ̀ ní ọrọ̀ ajé Nàìjíríà kò kẹ́sẹjáre nítorí ọ̀rọ̀ owó epo tó já wálẹ̀ lágbàáyé. Ó ní òun yóò ṣe àtúnṣe tí ìgbáyé-gbádùn àwọn ọmọ Nàìjíríà yóò gbòòrò sí i. Ẹ̀ka ètò ẹ̀kọ́ yóò gba àtúnṣe. Àtìkù ní láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé fásitì ní ètò ẹ̀kọ́ Nàìjíríà ti nílò àtúnṣe, tí òun yóò sì rí i pé àtúnṣe náà wáyé. Ó ní àwọn olùkọ́ tó kọ́ṣẹ́ mọṣẹ́ ni àwọn yóò gbà síbi iṣẹ́ tí òun yóò sì ṣe àtúnṣe kíkọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ tó wuyì fún wọn. Àgbéyẹ̀wò ìwé òfin Nàìjíríà. Oríṣiríṣiì àgbéyẹ̀wò ló ti wáyé nípa ìwé òfin Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó fi mọ́ àwọn aṣòfin gbàgbọ́ pé ìwé òfin náà nílò àgbéyẹ̀wò. Àtíkù Abubakar ní òun yóò ṣe èyí láti mú ìfìmọ̀ṣọ̀kan lórí ìwé òfin náà àti ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, gbogbo ẹgbẹ́ òṣèlú ló ti dìbò lábẹ́lé láti yan aṣojú wọn nínú ètò ìdìbò sípò ààrẹ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, àmọ́ àwọn onímọ̀ ní ìfigagbága náà yóò wà láàrin ẹgbẹ́ òṣèlú APC àti PDP lórí ẹni tí yóò di ipò ààrẹ mú ní Nàìjíríà. Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ Gbankanbi TV Station. Dáre Sàká lóníròyìn yín. Ire o.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station.
Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.